Àlùbáríkà Àríyọ̀ Awẹ́bídànù tó wà ní Jẹ́dẹ́ Road ní Gbódú. Bẹ́ẹ̀ ni, àṣírí ayé, àṣírí ayé, ojú tó lé nǹkan mọ̀ ń bẹ níbi àṣírí ayé. Sórí àṣírí ayé ọmọ ọ̀dọ́ tí ó bá níyàwó gidi nílé, àṣírí ayé rẹ̀ ó dàrú o. Torí pé tí ọkùnrin bá ń ronú, obìnrin ló lè pẹ̀tù sí i nínú. Kò sí bọ́kùnrin ó ṣe burú tó, tóun pẹ̀lú ìyàwó ẹ̀ bá ń jà nílé, tóun pẹ̀lú ìyàwó ẹ̀ bá ń jà nílé, nígbà tó bá ń kú díẹ̀ tí ó wọlé, àyà rẹ̀ ó já o, ọkàn rẹ̀ ó pa mí o, ojú ara rẹ̀ ó gbòdì o. Ṣùgbọ́n tó bá níyàwó alálùbáríkà nílé, tó fọ́kọ ẹ̀ nímọ̀ràn ńjọ́ tọ́jọ́ bá wá, tí ò kó láyà sókè, ńlẹ̀mí ọkọ fi gùn láyé. Ṣùgbọ́n lọ́nà kejì, àṣírí ayé kejì, ó yẹ kóbìnrin kọkùnrin náà kó jẹ́ dáadáa sóbìnrin o. Torí ọkùnrin míì, ìyàwó rẹ̀ ó dáná, ìyàwó rẹ̀ ó sebẹ̀, ìyàwó rẹ̀ ó máa hùwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, síbẹ̀síbẹ̀ kò ní nítẹ́lọ́rùn o. Àìnítẹ́lọ́rùn yìí náà ni ó máa bá a fínra o. Àìní dùnnú ìdùnnú tó náà ni ó máa bá a fínra o. Àṣírí ayé, àṣírí ayé, number one, àṣírí ayé èèyàn máa ń wádìí ni o. Ǹjẹ́ wòlíì, ǹjẹ́ ọmọ mùsùlùmí ni? Tàwọn àgbà fà lọ kán bẹ́ẹ̀ wá àṣírí ayé rẹ̀ pé bó mo ti fẹ́ rìnrìn àjò ayé mi, bí ó ṣe tùbà, bí ó ṣe tùṣẹ́. Ǹjẹ́ Kìrìsìtẹ́nì ni? Tàwọn wòlíì lọ níjọ́ táwa wà nínú kéékèèké, nínú àṣírí ayé, ọ̀rọ̀ máa kú, èèyàn ní ikú, àbí èèyàn máa kú, ọ̀rọ̀ ní ikú. Níjọ́ náà lọ́hùn, orí wa ń fọ́ mi wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá mi fadá lọ̀rẹ́ rẹ̀ òyìnbó tó jẹ́ wòlíì, ó ní lọ́ọ̀dọ̀ fadá kó bá mi gbàdúrà fún ọ. Nígbà tí wòlíì yẹn nawọ́ sí mi báyìí, ó dàbí pé wọ́n domi tútù lé mi lórí ni. Gbogbo nǹkan wá tutù lára mi pẹ̀sẹ̀. Ó gbàdúrà. Níjọ́ tí fadá yẹn náà tíyàwó ẹ̀ ò bímọ, òun náà wá wá, àwọn náà wá ní hàn túkan fún iná máa múrù sàràdà sáyà ayàkún lálà òkun fáyàkún. Nígbà wọ́n ṣe é fún, kò móṣù náà jẹ́. Gbogbo wa lájọ mọ jèrè ara wa, gbogbo wa lájọ mọ gbádùn ara wa, gbogbo wa lájọ mọ rí dùnnú ara wa. Ṣùgbọ́n àṣírí ayé, àṣírí ayé, àfi kéèyàn ó dúró dáadáa.
Kí wàá ní ọkùnrin lè ṣe, ọkùnrin tó fẹ́ fẹ́yàwó, àwọn ọ̀dọ́ tó fẹ́ fẹ́yàwó, irú ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, àwọn kan á sì gbéyàwó, oṣù tó ń bọ̀ àwọn kan á sì gbéyàwó. Kí làwọn kan tó gbọdọ̀ ṣe láti rí ilé ayé lò pẹ̀lú ìyàwó tán fẹ́?
Bẹ́ẹ̀ ni o, ṣe é rí nínú àkọ́kọ́ ẹni àṣírí ayé, tó bá fẹ́ gbádùn ayé, obìnrin téèyàn ò bá fẹ́, ọmọ òòrùn ọ̀tọ̀ ni, ọmọ omi ọ̀tọ̀ ni, ọmọ ẹrọ̀fọ̀ ọ̀tọ̀ ni, atẹ́gùn ọ̀tọ̀ ni. Ẹ rí i pé àwọn dókítọ̀ tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, téèyàn bá fẹ́ fẹ́yàwó, wọn á wá ní kí wọ́n lọ gbẹ̀jẹ̀ ìyàwó láyé òde òní, kí wọ́n gbẹ̀jẹ̀ ọkọ, wọn á wá wo tẹ́sì ẹ̀, wọn á ní kan A, ìkan B, èyí tó bá bára wọn mu yẹn ni wọ́n ṣe. Wọ́n lè léléyìí tó bá fẹ́ ọmọ rẹ̀ ọmọ síìkì, eléyìí ó ṣe. Kò síbẹ̀ tẹ́lẹ̀ ń gbà wáṣẹ́ o. Ṣùgbọ́n gbà ayé dọ̀làjú, yíyẹ nǹkan wò làwa fi yàn tẹ́lẹ̀ rí. Àfi kọ́dọ̀ tó bá fẹ́ ráyé gbé, kó lọ gbégbèsè, kó wú ọ̀tún, kó wú òsì, torí èèyàn fẹ́ obìnrin, ayé èèyàn dá. Obìnrin náà fọ́kọ, ayé rẹ̀ á dá. Èèyàn sì fẹ́ bẹ́ẹ̀ náà káyé èèyàn ó dàrú. Elédùà má da ayé wa rú o. Àṣírí ayé, àṣírí ayé, nínú ayé tá a wà yìí, Ọlọ́run ní já jèsí kòtò ayé o.
Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà àti fóònù nọ́mbà yín.
Èmi ní Àlùbáríkà Awẹ́bídànù Àríyọ̀ tó wà ní Jẹ́dẹ́ Road ní Gbódú. Tẹlifóònù nọ́mbà mi ní 08023829492.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí i.
08023829492.
Ẹ ṣé.